Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi, nǹkan máa ń bẹ̀. Lọ́ bá ní Ashley o, ó lọ sí school Tadéníkàwò. Ṣé mọ̀ pé wọ́n sọ fún wa pé èní Naomi ti kúrò láàfin, ọ̀la Naomi ti kúrò láàfin, ọ̀túnla Naomi tún ti padà sáàfin. Bẹ́ẹ̀ ni o. Before you know it, wọ́n ló lọ, wọ́n ló gbóúnjẹ wá sí school àwọn Tadéníkàwò. Wọ́n ló gbé full flask yẹn. Ó wọlé, security béèrè pé níbo ló ń lọ. Ó lóun fẹ́ rí precious son òun. Wọ́n ní ta ni? Ó ní Tadéníkàwò. Ah! Wọ́n ló okay. Wọ́n ní bó ṣe wọlé nìyẹn. Wọ́n nígbà tó dẹ̀ wọlé, ó lọ sí kíláàsì Tadéníkàwò. Ó lóun gbóúnjẹ wá fún Tadéníkàwò. Meanwhile, Kábíyèsí Naomi wọ́n ti kìlọ̀ fún school teacher Tadéníkàwò. Wọ́n ní Naomi sọ pé tó bá jẹ́ pé òun tóun bá wá sí school pẹ̀lú wá wo ọmọ òun àbí wá mú ọmọ òun àbí wá ṣe kínní, ó lóun nìkan ni o, kẹ́ farabalẹ̀ dáhùn lóhùn, kẹ́ dẹ̀ bá farabalẹ̀ mọ̀ pé Tadéníkàwò lòun wá, ọmọ òun ni. Pé ṣùgbọ́n àti bàbá ẹ̀, tí bàbá Tadéníkàwò tó jẹ́ kábíyèsí tó bá tún wá, òun nìkan ni kẹ́ attend sí, tó bá ní Tadéníkàwò lòun fi torí ẹ̀ wá. Pé after àwọn méjèèjì, ẹ má dá anybody lóhùn tó jẹ́ kì í ṣe màmá Tadéníkàwò, tí kì í dẹ̀ ṣe bàbá Tadéníkàwò. Bẹ́ẹ̀ ni wọ́n ní wọ́n ti sọ fún ti class teacher àti school authority. Anybody tó bá ti wá, kò gbọdọ̀ ta fẹ́lẹ́fẹ́lẹ́ lẹ́gbẹ̀ẹ́ ọmọ wọn o, gbé Tadéníkàwò. Ní Ashley wá rò pé bóyá bọ́pọlọ òun ṣe bẹ̀rẹ̀ sí ní í ṣe bákan bákan pẹ̀lú òun. Ó rò pé bóyá life òun ti settle. Ó dẹ̀ mọ̀ pé, kò mọ̀ pé àràbà túnra mú òun gbá rere lọ lórí tòun fúnra lára òun, tí ò mọ nǹkan tó yẹ kó fi memory ẹ̀ máa rò. Ọmọ ọlọ́mọ. Nígbà tó wá dé bó ti sọ fún pé bóyá gbogbo àwọn tó wà ní school yẹn, orí wọn kú, àbí inú wọn bu, tó ń rọrùn sá bíi ti lágbájá. Torí òun gan, ó mọ nǹkan tí, òun gan mọ nǹkan tí mò ń sọ. Ìyẹn ni tí mò ń bá wí. Bẹ́ẹ̀ ni o. Wọ́n ní teacher Tadéníkàwò wá ní, "Ah, ẹ gbé oúnjẹ fún Tadéníkàwò." Fún ti kíni? Tadéníkàwò, ó gbóúnjẹ, where is your food? Where is your food? Ó gbé jáde. Is that your food? Who gave it to you? Ó ní, I brought it from home. My mommy cook it. Have you eaten it? Ó ní òun ò tí ì jẹ. Ah ah. Have you ate it? Ó lóun ò tí ì jẹ. Okay, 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 okay. Ó yá, gbé lẹ̀. Madam, ó jọ ọmọ tí wọ́n gbé wá láti school, láti ilé nìyẹn o. Wọn ò tí ì jẹ o. Ọmọ yẹn ò tí ì jẹ o. Why didn't you eat your food? Ó ní òun ò tí ì jẹ, pé òun yìí máa jẹ later. Wọ́n ní ṣe rí. Wọ́n ti gbóúnjẹ Tadéníkàwò wá fún un. Òun ó gbé wá láti school. Ó gbé wá láti ilé. Èwo lóúnjẹ tẹ tún gbé wá? Ó ní precious food. Yìí nìkan gbádàkọ̀dọ̀. Ẹ kúkú mọ Ashley, ọlọ́yàyà lánàá. Ọlọ́yàyà ránù. Ọ̀yàyà pálapàla. Ọ̀yàyà tó kó bá àwọn fún tìká lára rẹ̀. Wọ́n ní tán. Wọ́n ní, "Madam, ẹ máa gbóúnjẹ yìí." À ó tí o, òun gbóúnjẹ yẹn wá. Ó kì í ká tí ẹ yẹ gbé lẹ̀. Kẹ́ tó gbé lẹ̀, ẹ jẹ náà. Sí tó yẹ pé oúnjẹ yẹn, ẹ kọ́kọ́ taste ẹ̀. Torí ìyá, wá pé ìyá ẹ̀ ní, ẹ̀hẹn. Tí ìyá náà bá gbóúnjẹ wá, a máa ní kó taste ẹ̀. So kó taste. Ó ní Ashley nílà. Before you know it, wọ́n ti pè, wọ́n ní madam, ẹ ní sùúrù. Wọ́n á pe ìyá kí ló ń jẹ? Ìyá Tadéníkàwò. Tíṣà yẹn pé ta ìyá Tadé, ah, obìnrin kan máa gbóúnjẹ wá. Wọ́n ti sọ pé, wọ́n ti mọ̀, wọ́n ní wọ́n ti mọ̀ àwọn, wọ́n mọ̀ pé ìyàwó bàbá Tadéníkàwò, pé ìyàwó púpọ̀ ló fẹ́. Naomi ti sọ gbogbo ẹ̀. Ẹ má ṣá hand over ọmọ mi Fún anybody, anyhow person. Ah, ṣé mo mọ̀ pé gbogbo wọn ti mọ̀. At the end of the day, wọ́n ṣe pé ìyá Tadéníkàwò kó máa bọ̀ ní school, ẹnìkan gbóúnjẹ wá fún ọmọ ẹ̀. Ẹ́ ó wá ní kinní kan kòkó bàbá aṣáṣ. Ó ní ẹ má jẹ́ kó lọ. Ẹ má jẹ́ ó lọ. Before you know it, ó ti pe kábíyèsí ìyẹn ìyá Tadéníkàwò. Queen Naomi pọ̀ pé wá. Wọ́n ní ẹnìkan gbóúnjẹ wá, òun ò mọ̀ ń tọ̀ òun. Òun ò mọ̀ ń tọ̀ pọ́n gbóúnjẹ wá fún Tadéníkàwò ní school o. Ah, wọ́n ní kábíyèsí wá pé wọ́n pé ẹ má jẹ́ ó lọ, ẹ má jẹ́ ó lọ, ẹ sọ fún gbogbo school authority kan ti gbogbo gate pam. Kó má jẹ́ kó lọ pé òun bọ̀ sí. Wọ́n ní before you know it, Naomi ti dé sí school. Kò pẹ́ jù, kábíyèsí ti dé sí school. Wọ́n ní ó tàn òun. Ta ló ń tọ̀ òun tó gbóúnjẹ wá? Wọ́n ní Ashley ó di wọ̀ mí wọ̀. Wọ́n ti dá dúró, kò ráyè sá lọ. Wọ́n ní kò ráyè sá lọ, àwọn security ò jẹ́ kó lọ. Wọ́n ní okay. Ṣé kábíyèsí ní ṣé ìwọ ló gbóúnjẹ wá fún Tadéníkàwò? Àbẹ́lòmíì. Wọ́n ní ṣe ló kàn rí mọ́lẹ̀. Ẹ rí pàṣírí Ashley. Ó fi pé bóyá ó tiẹ̀ ti lo òtúmọ̀pọ̀ wá pé gbogbo nǹkan tóun bá ti ṣe ní school yẹn àṣegbé, wọ́n gbọ́dọ̀ gba oúnjẹ yẹn lọ́wọ́ ẹ̀, wọ́n gbọ́dọ̀ ṣe. Wọ́n mọ̀ pé ó sọ, ó ní òògùn òun ti bàjẹ́, tó bá pé òun mọ̀ ìgbà tóun bọ̀ láàfin kò yẹ kóun mú òògùn dání. Now Naomi burúkú, Naomi dáadáa yẹn, kí n má sọ pé Naomi burúkú, Naomi àjẹ́, mà Naomi oṣó, Naomi emèrè, ó ti ba gbogbo òògùn òun jẹ́, ó ti ṣe gbá, ó ti ṣàwo. Wọ́n ní kò mọ nǹkan tó tún máa ṣe mọ́. Ló bá tún gbójúgbóyà, ó tún gbóúnjẹ wá fún Tadéníkàwò. Wọ́n bá ní pálábẹ̀ ti ségi. Léèní, ọwọ́ pálábẹ̀ ti ségi. Wọ́n ní kò pẹ́ bí kábíyèsí náà di, ẹ́ ìwọ Ashley, ó gbóúnjẹ wá fún ọmọ mi fún ti kíni? Fún ti kíni? Ìwọ nìyá ẹ̀, àbí kí n tiẹ̀ tó fi gbóúnjẹ wá fún? Ṣé ìyá ẹ̀ sọ wípé òun ò sí nílé? Tí ìyá ò bá tiẹ̀ sí nílé, kò sáwọn tó máa gbóúnjẹ wá fún ọmọ ẹ̀, ìwọ. Ẹ Ashley, ah, tiẹ̀ ti ta. Ṣé mo kú ojoojúmọ́? Kẹ́ mọ àwọn èṣù láàlú tán responsible. Èmi ò gbọ́ pé ọkọ máa máa arrest ìyàwó ẹ̀ ní gbogbo ìgbà. Tó jẹ́ pé prison ní ilé wọn gbogbo ìgbà. Ibẹ̀ ni ilé ìsinmi wọn ní gbogbo ìgbà. Ah, ẹ mọ̀ pé àwọn irú life yẹn ó ti sún kó ti bàjẹ́. Ah, kábíyèsí, kábíyèsí, etí èèyàn, etí gbogbo wa ti kún ní gbogbo nǹkan tí à ń gbọ́ nínú internet. Kí ló dé? Kí lẹ fẹ́ fi àwọn èṣù bí èèyàn, àwọn èèyàn bí èṣù, kí lẹ fẹ́ fi wọ́n ṣe ní àyíká yín? Kí lẹ fi wọ́n ṣe? Ah, eléyìí lágbára. Ó lóun gbóúnjẹ wá fún Tadéníkàwò. Oúnjẹ Tadéníkàwò tí ìyẹ́ ti package tó ti ṣe gbogbo àti èyí tó máa jẹ lọ́sàn-án àti snacks àti gbogbo ẹ̀. Mélòó lọmọ yẹn fẹ́ jẹ? Ìwọ Ashley wá kẹ́sẹ̀ lẹ́sẹ̀, ó lóun gbóúnjẹ wá. Tí ó bá jẹ́ pé monitoring ti pọ̀ jù, ìkìlọ̀ ti pọ̀ jù fún àwọn teachers. Ó mú nǹkan dání ni. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, kò ní yẹ kó gbójú gbóyà kó sọ pé òun fẹ́ gbóúnjẹ lọ fún ọmọ ọlọ́mọ ní school. Tó bá dẹ̀ dé bẹ́ẹ̀, wọ́n máa gbà á láàyè pé kó gbé fún Tadéníkàwò. Wọ́n ní bí ìyá Tadéníkàwò ṣe gbọ́ ńgbà tí àwọn lọ́tọ̀ teacher Tadéníkàwò pé ìyá Tadé tó pé Queen Naomi, wọ́n ní kí wọ́n máa kí gbé fo. Ah, ṣọ́mọ òun ò jẹ́ ṣá, ṣé kìí ṣe pé ọmọ òun jẹ? Wọ́n ní kò jẹ́, ẹ farabalẹ̀, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀. Bí yẹn ṣe pé kábíyèsí, wọ́n ní kábíyèsí, wọn àti kábíyèsí wá meet ní school. School Tadéníkàwò. Ah, ẹ rí pé ayé Ashley ti bu, ó ti bu. Wọ́n ló tàn bí kábíyèsí ṣe wá ní okay. Kò sí ṣíṣe, kò sáì ṣe, ó yá bẹ̀rẹ̀ sí ní máa jẹ oúnjẹ yẹn. Ó yá máa jẹ. Ah, ó tí o, èyí kan, wọ́n ní kó máa jẹ. Máa jẹ oúnjẹ yìí kíákíá. Ah, wọ́n ní bí Naomi ṣe kì í fọ́tí lu àfi wọ́n ẹ̀. Wọ́n ní tí ó bá jẹ́ pé, ah, pé lílù yẹn ti fẹ́ pọ̀ jù, pé kó má bàa pa. Wọ́n láwọn school authority tó wà ń bẹ̀ kábíyèsí àti Naomi pé kán jọ, kán má yẹ tó, wọ́n náà ti fẹ́ nà pa. Ọpẹ́lọpẹ́ àwọn entourage tó tẹ̀lé kábíyèsí àti àwọn security tó wà ńbẹ̀. Wọ́n ní tí ó bá jẹ́ bẹ́ẹ̀, wọ́n bá ṣe léṣe gan-an. Pé Naomi ti fẹ́ pa. Kò kúkú ní mi. Wọ́n ní kò ní mi bẹ́ẹ̀ ṣe ń wò yẹn. Wọ́n ní, ah, wọ́n ní pẹ̀lú ìtara. Ṣé ẹ mọ̀ pé tí Naomi bá fẹ́ jà, àwọn agbára ogun ọ̀run wọ́n máa ń gùn, wọ́n máa ń wọ̀ láṣọ, wọ́n máa ń wọ̀ lẹ́wù, wọ́n á tún fún, wọ́n á tún ro lágbára tó fi ń jà. Kì í ṣe pé Naomi nìkan ló ń jà.
Àtàwọn áńgẹ́lì wọ́n máa ń bá, wọ́n máa ń pawọ́pọ̀ láti máa na ẹnikẹ́ni tó bá fẹ́ bá Naomi jà. Ìyẹn tó ń mọ̀ nìyẹn. Wọ́n ní kò jẹ́ bó ṣe jẹ́ o. Kábíyèsí, wọ́n ní àwọn school authority bẹ̀rẹ̀ sí níbẹ̀ kábíyèsí pé kó má yẹ kó kú dànù, kó má yẹ kó pa, torí tí nǹkan kan bá ṣe tán bá wọ́n bá gbọ́ pé school wọn náà ti ṣe èèyàn léṣe, àbí tó bá lọ faint mọ́ wọn lọ, wọ́n máa ní wọ́n lè lọ ti school òun, school àwọn. Wọ́n tó tán, wọ́n ṣà, wọ́n á kó wa, wọ́n ní wọ́n kóra wọn lọ. Wọ́n náà wá kóra wọn tí kábíyèsí àti Naomi tó lọ, wọ́n á mọ̀ mọ́. Wọ́n ní àwọn náà dẹ̀ mọ̀ bó ṣe fẹ́ yanjú ọ̀rọ̀ Ashley àti kábíyèsí. Wọ́n bá sọ bí àwọn authority ṣe ní kán máa lọ ni. Wọ́n ní before you know it, ìgbà tán dé kíní pé wọ́n ya pé àwọn DSS pé kí wọ́n handle Ashley pẹ̀lú oúnjẹ ọmọ tó gbé dání, oúnjẹ Tadéníkàwò tó fi nǹkan kan sí. Wọ́n á gbé, wọ́n á report ẹ̀ fún àwọn ọlọ́pàá. Bó ṣe gbé lọ nìyẹn pẹ̀lú oúnjẹ pé kán force ẹ̀ kó jẹ oúnjẹ yẹn. Nǹkan tó dẹ̀ fi sínú oúnjẹ yẹn kó jẹ́ kí wọ́n mọ̀ bí wọ́n ṣe handle fún ọlọ́pàá ni. Ẹ̀yin èèyàn mi, wo, in fact, ẹ bá mi share, kẹ́ bá mi love, kẹ́ bá mi like, torí tá a bá ní ká máa sọ gbogbo ọ̀rọ̀ yìí, ayé máa sọ èmi fún yín o. Tó tún jẹ́ bí wọ́n ṣe ṣe Ashley burúkú jákujàku yẹn. So ẹ bá share, kẹ́ bá like, kẹ́ bá love, kẹ́ bá fi tó kù sí comment section, kẹ́ bá subscribe. Ẹ ṣé gan-an lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ṣe tẹ́tí sí wa. A ní ká gbé orin yẹn wá torí tá a bá gbé wá, ẹ̀ṣẹ̀ ni. Ẹ ṣé gan. Bye.